Ọjọ́ àti sùn. Alágbára ayé rọra ṣe, àròní ti lògbà rí, onípò ayé ṣe pẹ̀lẹ́, Àbáṣà ti dẹni ìtàn, olówó ayé tẹlẹ̀ jẹ́jẹ́, MKO ti wáyé rí, tálákà má kánjú ọlà, torí ohun gbogbo ń bẹ lọ́wọ́ orí. Àgàn yéé ronú mọ́, ẹni tí ò bí ọmọ ni ó sin. Ìgbà kúkú lọ bí òréré, Èdùà nìkan ni ò lópin. Ọlọ́gbọ́n kan ò ta kókó omi sétí aṣọ rí, ọ̀mọ̀ràn kò mọyì erùpẹ̀ ilẹ̀, ebèlè ń tà sí etí òkun. Kò sẹ́ni tó mọ̀gbà, a ò rẹ́ni tó mọjọ́, àìrẹ́ni tó màkókò tí yóò sun oorun àsunkẹ́yìn. Oorun àsùn ọrọ̀run alákejì ni mò ń wí. Rere ló pé ìkà ò pé, torí ọmọ olóore kan kì í kú sípò ìkà. Ire lẹ̀san ire, ìkà lẹ̀san ìkà. Kò sẹ́ni tí ó gbàlùbọ́sà ká ẹ̀fọ́, ohun a bá gbìn là ó ká. Lóòótọ́ kílẹ̀ tó póṣìkà, ohun rere lè ti bàjẹ́, ṣùgbọ́n rántí ìran tí ń bọ̀ lẹ́yìn. Kó má di bàbá jèso àjàrà, ọmọ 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 lẹ́nu nǹkan. Ọjọ́ àti sùn, ọjọ́ tá ó dèrè, tá a wọ yàrá ilẹ̀, yàrá kó tó pọ̀ ni mò ń wí. Ọjọ́ tá ó da láàmù tí í jẹ́ lẹ́bàá ògiri, ọjọ́ tá ó bẹ̀rẹ̀ sí ní ròyìn gbogbo bí a ti ṣe gbé ayé, gbogbo ohun tá a gbáyé ṣe. Kí o tó ṣe é, rántí ọjọ́ àti sùn.